Ẹ̀yin èèyàn mi, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀, ẹ̀yin èèyàn mi. Àwọn èèyàn sọ wípé ọlọ́pàá gbọ́dọ̀ lọ investigate Aláàfin Ọ̀yọ́. Ẹ̀yin èèyàn mi, ẹ káàbọ̀ sí orí ètò Mama SOJ. Orúkọ tèmi ni Mama SOJ. Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́, ó dìpẹ́ lórí ibi tí ẹ bá ti ń wò wá, tí ẹ dẹ̀ ti ń gbọ́ mi. Ẹ lónìí, mo máa sọ̀rọ̀ nípa Aláàfin Ọ̀yọ́ lórí fídíò tó yẹ wípé ó ń káàkiri lórí social media. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti kó attention ọlọ́pàá lórí fídíò yìí, àmọ́ àwọn ọlọ́pàá wọn kọ bí ara sí wọn tiẹ̀ fẹ́ ṣe anything lé lórí, wọn ò fẹ́ ṣe investigation lórí fídíò yẹn. Bọ̀bọ́ yẹn sọ wípé, bọ̀bọ́ Fúlàní yẹn sọ wípé Aláàfin Ọ̀yọ́ ó máa ń gbowó nínú táwọn bá lọ kidnap, pé àwọn Aláàfin Ọ̀yọ́ pé wọ́n mọ̀ sí i, pé àwọn màálù tó dẹ̀ ń jẹ, tó dẹ̀ ń ba nǹkan oko àwọn èèyàn jẹ́, pé màálù Aláàfin wà lára àwọn màálù yẹn, pé àwọn bá Aláàfin Ọ̀yọ́, àwọn bá train màálù ẹ̀ in case tí Aláàfin Ọ̀yọ́ bá fẹ́ ṣe party láàfin, torí gbogbo ìgbà ni Aláàfin Ọ̀yọ́ máa ń ṣe party ní ààfin, wípé ọ̀pọ̀lọpọ̀ màálù tí wọ́n sọ wípé ó ń jẹ oko àwọn èèyàn yìí, tó lè sọ wípé Fúlàní pa àwọn èèyàn, torí táwọn èèyàn bá sọ wípé kó má gbé màálù wá sórí oko wọn mọ́, wọ́n ní wípé màálù yẹn, wípé Aláàfin Ọ̀yọ́ ló ní màálù yẹn, pé half of the màálù tó yẹ wípé àwọn kó káàkiri, pé Aláàfin Ọ̀yọ́ ló ní. Àní pé again, ó tún sọ, bọ̀bọ́ yẹn tún sọ wípé Aláàfin Ọ̀yọ́ ló ní pé káwọn máa bọ̀ ní Ogun State, káwọn wá farapamọ́ kílẹ̀ lè tutù. Àwọn ọlọ́pàá dẹ̀ ń gbọ́ gbogbo kínní, gbogbo bí wọ́n ṣe ń pe Aláàfin Ọ̀yọ́ lọ́tún lọ́sì. Ká ní normal person tí ò ń ṣọba, tí ò ń ṣe ẹnìkankan ní, tí ó jẹ́ pé kò lẹ́sẹ̀, kò mọ anybody, wọ́n á ti mú ẹni yẹn, wọ́n á ti máa ṣe investigation lé lórí, wọ́n á ti máa wádìí ẹni yẹn. Àmọ́ ńgbà tó jẹ́ wípé ó jẹ́ ọba, òun ni àwọn ọlọ́pàá gbẹ́sẹ̀ lé lórí, wọn ò sọ anything, wọn ò sọ anything. Bọ̀bọ́ kan tí wọ́n pé wọ́n fídíò ẹ̀, bọ̀bọ́ yẹn náà ó fi nọ́mbà Aláàfin Ọ̀yọ́ hàn. Ó lóun ṣẹ̀ bá Aláàfin Ọ̀yọ́ sọ̀rọ̀ tán ni, ipa Aláàfin Ọ̀yọ́ ló ní káwọn wá fara pamọ́ sí Ogun State, pé káwọn máa bọ̀ tílẹ̀ bá tutù, káwọn tó padà sí Ìgàngán. Ṣé wàá yẹ kó máa rí bẹ́ẹ̀? Ọba tó jẹ́ wípé ọba tí wọ́n fi jọba, tó yẹ ó yẹ kó máa dáàbò bo àwọn aráàlú, ọba náà ló tún dákún wàhálà aráàlú. Ṣó yẹ kó máa bárú eléyìí lọ́wọ́ ọba Aláàfin Ọ̀yọ́? Eléyìí ò ń ṣe wípé mò ń wà against Aláàfin Ọ̀yọ́ o, mi ò wà against èèyàn Aláàfin Ọ̀yọ́, àmọ́ tí a bá rí òótọ́, ẹ jẹ́ ká sọ ọ́, because a lè ṣe torí pé ọba ni wọ́n, ọba ni wọ́n, ọba ni Aláàfin Ọ̀yọ́, kí Aláàfin Ọ̀yọ́ ṣe nǹkan tí ò dá, ká wá fọwọ́ bo ẹnu, ká má lè sọ̀rọ̀ síta. Kò make sense. Law ò yẹ kó wà fún poor people nìkan, ó yẹ kí law kó wà fún poor àti olówó àti ẹni tí ò ní owó. Bẹ́ẹ̀ ni, ẹni tó bá ṣẹ̀ sófin, ó yẹ kí wọ́n wádìí ẹni yẹn, kán mú ẹni yẹn. Èmi ò ní kí wọ́n kàn, èmi ò ní kàn ti Aláàfin Ọ̀yọ́ mẹ́wọ̀n, àmọ́ yẹ kán wádìí Aláàfin Ọ̀yọ́. Aláàfin Ọ̀yọ́ wà ń bẹ̀. Gbogbo ìgbà tí àwọn èèyàn ń pariwo lórí social media, táwọn èèyàn ń sunkún jáde, tí wọ́n sọ wípé àwọn ìyá wa wọ́n bá wọn sùn lóko, ipe tí wọ́n bá sọ wípé kó má gbé màálù wá sórí oko wọn mọ́, ipe wọ́n máa silent wọn mọ́ oko ni, wọ́n máa pa wọ́n ni. Aláàfin Ọ̀yọ́ ń gbọ́ gbogbo kínní. Màálù Aláàfin Ọ̀yọ́ dẹ̀ wà ń bẹ̀. Aláàfin Ọ̀yọ́ ò lè bá wọn wípé gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí ò dáa, torí pé Aláàfin Ọ̀yọ́ ní màálù tí wọ́n ń train. Aláàfin Ọ̀yọ́ ò lè sọ̀rọ̀. Kí ló ń jẹ́ màálù? Torí pé Aláàfin Ọ̀yọ́ máa ń ṣe, wọ́n máa ń ṣe party ní palace. Wọ́n lè ní pé màálù yẹn kéré, pé títà l'Aláàfin Ọ̀yọ́ ń ta màálù yẹn o. Aláàfin Ọ̀yọ́, wọ́n nítorí pé wọ́n máa ń ṣe party dáadáa, gbogbo ẹran tí Aláàfin Ọ̀yọ́ ń jẹ ní palace, àwọn màálù yẹn ni wọ́n ní tí wọ́n bá ti pa màálù yẹn bá, Aláàfin Ọ̀yọ́ máa gé sí ní freezer, wọn máa jẹ. Bẹ́ẹ̀ ni, ṣé torí màálù tí Aláàfin Ọ̀yọ́ àtàwọn ìyàwó wọn fẹ́ jẹ ń sìn, àwọn èèyàn máa wá kú bí ẹja, wọn máa kú bí ẹ̀fọn nílẹ̀ Yorùbá? Kò make sense now. Ọba la pè wọ́n. Tó bá di lọ́la, wọ́n sọ wípé àwọn support Sunday Igboho. Tó bá tún di lọ́túnla, tó bá ti gbowó díẹ̀, wọ́n á tún sọ wípé ẹ kí Sunday jòkó, kó lọ jòkó, kò sẹ́ni tó rán Sunday Igboho níṣẹ́, kó lọ jòkó, ó ti tó, ìjà tó jà ti tó. Tó bá dojú Sunday Igboho, Aláàfin Ọ̀yọ́ ló máa sọ wípé ẹ òun fún wọn ní go ahead, títí Fúlàní ti pọ̀ jù. Àmọ́ tó bá di lẹ́yìn, Aláàfin Ọ̀yọ́ máa plan pẹ̀lú àwọn Fúlàní pé kán lọ fọlá pamọ́, tílẹ̀ bá ti tutù kán padà wá. So Aláàfin Ọ̀yọ́ fẹ́ kí Fúlàní kó padà wá torí pé ẹ̀yin fẹ́ jẹ màálù, torí pé ẹ máa ń ṣe party. So torí pé ẹ̀yin ṣe party láàfin, kí gbogbo àwọn èèyàn kó dẹ̀ máa kú, kí oko tí àwọn èèyàn ní, Kí Fúlàní dẹ̀ gbé màálù lọ síbẹ̀ kó máa ba nǹkan oko jẹ́, torí pé Aláàfin Ọ̀yọ́ àtìyàwó wọn àtàwọn ọmọ wọn, wọ́n fẹ́ jẹ màálù. Òun ni wípé torí màálù, kí àwọn èèyàn máa kú, kí Fúlàní máa bá àwọn èèyàn sùn lóko. Kò sẹ́ni tó kápá Fúlàní mọ́. Ẹ wá mú Fúlàní, ẹ wá fi joyè láàfin. Ẹ máa mú Fúlàní. Kódà ọmọ Sẹ́ríkì kan sọ, ó ní wípé àwọn Fúlàní mi bàtán bá ti wá báyìí, kò ní pọ́dún 4, ọdún 5, ọba Aláàfin Ọ̀yọ́ máa fi wọ́n joyè nílé Ọ̀yọ́ yẹn. Ó máa fi wọ́n joyè láàfin. Bẹ́ẹ̀ ni ó máa fún wọn lóyè. Tó bá dẹ̀ ti fún wọn lóyè báyìí, kò sẹ́ni tó lè kápá wọn mọ́. Fúlàní abẹ́sí ní máa control àwọn ọmọ ẹni tó ní ìlú. Ṣé yẹn dẹ̀ make sense báyẹn? Èmi mọ̀ wípé ká ní Fúlàní bọ́n ṣe ń pa àwọn èèyàn kiri, táwọn èèyàn ń sunkún kiri yìí, tó yẹ pé àwọn èèyàn ò ní, wọn ò lè rìn sọ́tún, wọn ò lè rìn sósì, Fúlàní máa máa pa wọ́n bí, wọ́n máa pa wọ́n bí ẹ̀fọn. Ká ní wípé ìkan nínú ẹbí Aláàfin Ọ̀yọ́ náà páǹsìn, Aláàfin Ọ̀yọ́ á sọ̀rọ̀ sókè o. Àmọ́ ńgbà tó yẹ pé wọn ò tí ì pa ẹbí Aláàfin Ọ̀yọ́, kò sí kan nínú fámílì Aláàfin Ọ̀yọ́ kan tó pa. Torí yẹn ni Aláàfin Ọ̀yọ́ máa sọ fún Fúlàní kó lọ fọlá pamọ́, tílẹ̀ bá ti tutù kó máa padà bọ̀. So gbogbo wàhálà tí Sunday Igboho àtàwọn boys ẹ ti ṣe, kí wàhálà yẹn kó já sásán. So tí ilẹ̀ bá ti tutù, kán tún padà wá. Fúlàní dẹ̀ ẹyọ kan, Fúlàní dẹ̀ kẹ̀rẹ̀, tẹ́ bá invite ẹyọ kan, ó máa invite gbogbo ẹbí ẹ̀ ni. Mi nǹkan tẹ́ ń tọ́ láti tí Aláàfin tọ́ láti sọ tí bọ̀bọ̀ yẹn sọ nínú fídíò ní pé káwọn fara pamọ́, tílẹ̀ bá tutù káwọn padà wá, so that àwọn máa lè bá Aláàfin Ọ̀yọ́ máa train màálù. Aláàfin Ọ̀yọ́ sì wá tún di, àwọn náà tún wá di Fúlàní tó yẹ wípé wọ́n ń value màálù ju ẹ̀mí àwọn ará ìlú lọ. Ipò tí ẹ wà lẹ́ni, àwọn ará ìlú ló fi yín síbẹ̀ o. Tí ò bá sí àwọn aráàlú, ẹ̀ ní wà níbi tí ẹ wà lẹ́ni, Aláàfin Ọ̀yọ́. So ẹ lè value màálù torí pé ẹ fẹ́ máa pa màálù, pé ẹ fẹ́ máa ṣe party láàfin, kẹ wá jẹ́ wípé kí àwọn èèyàn máa kú bí ẹ̀fọ́, kò make sense. Àwọn ẹlòmíín sìn, wọ́n sọ wípé bí fídíò yẹn ṣe jáde, ó yẹ kí wọ́n bi Aláàfin Ọ̀yọ́, torí pé wọ́n sọ pé half inú 100%, 50% pé Aláàfin Ọ̀yọ́ ló ní màálù tó wà ńbẹ̀, tó wà ní Ìgàngán yẹn, wípé Aláàfin Ọ̀yọ́ ló ní màálù yẹn, 50% yẹ Aláàfin Ọ̀yọ́ ló ní. Àwọn èèyàn ò dẹ̀ sọ̀rọ̀ lé lórí, wọ́n gbẹ́sẹ̀ lé lórí, wọ́n gbẹ́sẹ̀ lé lórí. Because why? Wọ́n sọ wípé ọba ni. So ọba máa ṣe nǹkan tó yẹ pé wọ́n máa kó bá àwọn ará ìlú, àwọn èèyàn máa fọwọ́ bo ẹnu, wọn ò ní sọ̀rọ̀. Wọ́n máa sọ wípé ọba ni, ọba ni, ọba ni, ọba ni. Ọba ò yẹ kó máa wà níbi tí wọ́n ti ń ṣe nǹkan bàjẹ́. Ọba yẹ kó wà nípò tó yẹ wípé wọ́n máa tún ìlú ṣe ni, kì í ṣe wípé kó máa dákún problem ìlú. Kò make sense. Wọ́n sọ wípé tí àwọn èèyàn bá gbé ẹjọ́ lọ bá Láàfin Ọ̀yọ́ wípé ẹ Fúlàní ṣe nǹkan báyìí, Fúlàní, pé Fúlàní ṣe nǹkan báyìí o, wípé Fúlàní tuntun pa ẹni báyìí o, Aláàfin Ọ̀yọ́ á ní pé kán máa lọ, pé àwọn ń bọ̀, pé àwọn máa rán èèyàn wá bá wọn. From there, wọn ò ní rẹ́ni tí Aláàfin Ọ̀yọ́ fẹ́ rán wá, wọn ò ní wádìí, wọn ò ní ṣe anything because màálù Aláàfin wà ń bẹ̀. Ẹ̀yin ìyàwó wọn, tálàfin Ọ̀yọ́ gan ò bá sọ̀rọ̀, ṣé ẹ̀yin ò kí ń rí ni báwọn èèyàn ṣe ń kú lọ́yọ̀ọ́ ni? Àbẹ́yìn kàn wà láàfin, ẹ̀ kàn ṣe fashion, ẹ rí báwọn èèyàn ṣe ń kú? Tálàfin Ọ̀yọ́ ò bá sọ̀rọ̀, ṣe bẹ́yìn jẹ́yàwó wọn? Ẹ̀yin tó jẹ́ wípé ẹ jẹ́yàwó Aláàfin Ọ̀yọ́, Olórí Fọláṣadé, Olórí Mẹ̀múnà, tó yẹ pé Aláàfin Ọ̀yọ́, tálàfin Ọ̀yọ́ bá ń jáde, ẹ̀yin là ń bàjẹ́ Aláàfin Ọ̀yọ́. Ẹ jọ̀ọ́, sójú tí yín ò kí ń rí pé àwọn èèyàn ń kú ni? Ṣé ẹ̀ ń rí ni tálàfin Ọ̀yọ́ ò bá lè sọ̀rọ̀? Ṣé ẹ̀ ní sọ fáláàfin Ọ̀yọ́, kẹ́ sọ fún wọn wípé life àwọn èèyàn ó matter, wípé kò yẹ káwọn èèyàn máa kú bí ẹ̀fọn torí màálù? Ẹ wà ń bẹ̀ yẹn ń ṣe make up nígbà tí ó ṣe wípé ọmọ yín náà pa, nígbà tí òun ṣe ẹ̀gbọ́n yín ni òun ṣe àbúrò yín. Ẹ tẹ́yìn bá wá ń lọ, tẹ́ bá fẹ́ lọ sí party, ẹ máa kó police bíi 10 sẹ́yìn, ẹ máa kó police bíi 10 sẹ́yìn kán lè protect ẹ̀yin. Ẹ máa lọ, ẹ máa padà sáàfin, ẹ máa ṣe make up, ẹ máa ṣe photoshoot sórí social media. Àwọn èèyàn dẹ̀ ń kú bí omi. Àwọn míì wà tó rí pé oko yẹn náà fi ń rán ọmọ wọn lọ sí iléèwé, oko yẹn náà fi ń fọmọ wọn lóúnjẹ jẹ, náà fi ń rán ọmọ wọn lọ sí school, náà fi ń san gbogbo bills wọn, torí màálù tí Aláàfin Ọ̀yọ́ fi ṣe party tó pé yìí fẹ́ gé sínú freezer, fẹ́ fi sí ọbẹ̀, ọbẹ̀ tẹ́ ẹ̀ jẹ rí lé yín, tó yẹ pé ńgbà tẹ́ dọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́ lẹ́bẹ̀ sí ní jẹran. Torí yẹn ni ẹrẹ́ni tó ń kú, ẹ máa rí wọn bọ́n ṣe ń kú. Ẹ nílé sọ fún Aláàfin Ọ̀yọ́ pé a lè ṣe torí màálù tí àwọn Fúlàní ń bá wa sìn kí àwọn èèyàn wa máa kú. Ẹ lè sọ bẹ́ẹ̀, lè gbóhùn sókè. Tí yín ni make up, ẹ ṣe máa gbowó lọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́. Tálàfin Ọ̀yọ́ ò bá sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ jẹ́yàwó wọn, ẹ sọ̀rọ̀ náà. Ẹ̀ ń ṣe baby, ẹ̀ ń ṣe baby, ẹ̀ ń ṣe under age.
Ẹ ṣáà ti bímọ f'Aláàfin Ọ̀yọ́, ẹ sọ̀rọ̀. Ká ní pé bẹ́ẹ̀ ṣe máa wá, bẹ́ẹ̀ ṣe máa gbowó lọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́ sì, tẹ́ máa fi ṣe photoshoot, tẹ́ máa kun ètè, tẹ́ máa wọṣọ lóríṣiríṣi, ẹ máa sọ̀rọ̀ sókè. So ẹ̀yin èèyàn mi, máa like láti end the video sí ìbàyìí. Ẹ jẹ́ kí n mọ nǹkan tí ẹ̀yin rò nínú comment section. Ó dàbọ̀, ó tún dìgbà tí mo bá upload fídíò mi. Ó dàbọ̀, ẹ̀yin èèyàn mi.